Sórí àkọ́tún ètò Bó Ṣe Ń Lọ lórí Kí La Rí Gbọ́, orí ètò láti máa ń fún yín láwọn ìròyìn káàkiri, pàápàá jùlọ àwọn ìròyìn tó ń lọ nínú ilé àmúlùdún àtàwọn ìròyìn tó ń lọ káàkiri tó yẹ kí ẹ mọ̀ nípa rẹ̀. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ẹ máa bá a ká lọ bí ètò yóò ṣe máa tẹ̀síwájú. Ìlera lọ́rọ̀, kò sóhun tó pọ̀jù láti ṣe fún ènìyàn láti ní ìlera tó péye. Òṣèré Rónkẹ́ Oṣòdì Òkè ló sọ bẹ́ẹ̀.
Èmi gan ti drop bad ass picture. Èmi gan ti drop dirty ass picture.
Tí èèyàn bá ti tóbi kọjá àyè, gbogbo àwọn àrùn tí kò yẹ kí ó dúró sára náà ni yóò fi bẹ̀ ṣe bùgbé. Òṣèré tíátà Rónkẹ́ Oṣòdì Òkè ni ó sọ eléyìí nígbà tí ó ń dáhùn ìbéèrè láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ Kí La Rí Gbọ́ lórí ètò Bó Ṣe ń Lọ níbi ayẹyẹ 20 ọdún òṣèrébìnrin Ẹniọlá Badmus. Lórí ìrísí òṣèré náà lẹ́nu ìjọ mẹ́ta yìí, Rónkẹ́ Òjó tí àwọn olólùfẹ́ wọn máa ń pè ní Rónkẹ́ Oṣòdì Òkè ṣàlàyé wípé òun kò lè bá Ẹniọlá Badmus wí nítorí wípé ó gbèrò láti fiyèsí ara rẹ̀ àti wípé kì í ṣe ohun tí ó burú fún gbogbo ẹni tí ó bá lè gbé irú ìgbésẹ̀ yẹn fún ìlera tó tọ́.
Ẹni tó bá mọ̀ ló mọ̀, ẹni tí ò mọ̀ ò mọ̀. Ṣé ráwa tá a tóbi báyìí, a máa ń fẹ́ lose weight because pàápàá jùlọ èmi, téèyàn bá sanra àsanjù, oríṣiríṣi àrùn ló máa ń bá pò ó, oríṣiríṣi nǹkan ló máa ń ṣe lára tí ò dẹ̀ ní nífẹ̀ẹ́ sí, tí ò ní like. But téèyàn bá kàn lè ṣẹ́ díẹ̀ díẹ̀, téèyàn bá lè lọlẹ̀ díẹ̀, èèyàn á rí wípé kódà ìgbésí ayé òun gan, gbígbé ayé ẹ̀, ó máa yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ omidan Bímbọ́ Thomas. Ó ní nígbà tí Ẹniọlá wà ní bó ṣe wà tẹ́lẹ̀ rí, ara rẹ̀ kò wúwo fún un láti gbé nítorí wípé ẹni tó ní akíkanjú ni. Ìrísí ẹ̀ nísìnyí náà, ó ní ó dára, ó sì wuni púpọ̀ náà.
The general belief pé àwọn èèyàn pé ẹni tó bá ti sanra kíní kan ló máa ṣe, ẹ gbàgbé Eniola Badmus, ó máa ń gbéra ni at every point in time, and I love that about her. She's a to-do girl.
Àjọ NYSC yóò fi òfin de àwọn agùnbánirọ̀ kan. Látàrí ẹ̀dà COVID-19 mìíràn tó tún ti bẹ́ sílẹ̀, àjọ NYSC nílẹ̀ yìí yóò fi òfin de gbogbo ọmọ àgùnbánirọ̀ tó ń fẹ́ sìnrú ìlú nílẹ̀ yìí tí kò bá tí ì gba abẹ́rẹ́ àjẹsára COVID-19 ní gbogbo ibùdó àgùnbánirọ̀ káàkiri orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí olùdarí àti ọ̀gá àgbà àjọ náà Shuaib Ibrahim ṣe sọ nígbà tí ó ń bá àwọn batch C ìṣíkejì àtàwọn òṣìṣẹ́ ibùdó náà sọ̀rọ̀, ó ní àṣẹ náà yóò gbéra sọ láti orí àwọn ìṣí tí yóò wọlé ní nǹkan bíi ọ̀sẹ̀ díẹ̀ sí ìsìn yìí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn tó ti ń gbáradì láti wọ ibùdó nígbà náà gbọ́dọ̀ fi ẹ̀rí tí ó dájú hàn wípé àwọn ti gba abẹ́rẹ́ àjẹsára náà kí wọ́n tó lè gbà wọ́n wọlé àti láti forúkọ sílẹ̀. Adarí àjọ náà sọ wípé ó jẹ́ ọ̀nà láti fi dènà ìtànkálẹ̀ àrùn COVID-19 àti ẹ̀dá rẹ̀ keje léyìí tó tún tàn káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni àwọn ṣe ń ṣọ́ra gidigidi.
To make it a policy that in the next orientation exercise, all incoming prospective members will show evidence of what? Of their vaccination.
Ẹ dẹ́kun ìbanilórúkọjẹ́ olóyè Adédọ̀yìn, àwọn ẹbí ni wọ́n sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àwọn agbébọn ń lépa ẹ̀mí ẹ̀gbọ́n olóògbé Adégòkè. Látàrí bí ilé-ẹjọ́ ṣe gba ẹni tí ó ní ilé ìtura Hilton nílé Ifẹ̀ láàyè láti lọ ṣe ìtọ́jú ara rẹ̀ ní àwọn ẹbí olóyè náà ti ń kígbe fáyé gbọ́ láti dẹ́kun àwọn ọ̀rọ̀ ìbàjẹ́ àti àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá tí wọ́n ń sọ sí ẹbí náà nítorí wípé wọ́n ní kì í ṣe ọ̀daràn rárá. Ẹ̀wẹ̀, gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà kákàkiri sì ń fi ọkàn ṣe ọ̀kan lórí àbájáde àti ìtẹ̀síwájú ẹjọ́ yìí kí ọ̀gbẹ́ni Adégòkè má bàa kú lásán, nítorí wípé ìgbàgbọ́ àwọn ènìyàn ni wípé nínú òtẹ́ẹ̀lì Adédoyin ní Ilé Ifẹ̀ ni wọ́n ti gba ẹ̀mí olóògbé Adégòkè, ẹni tí ó gba ilé ìtura ọ̀hún láti fi ríbi fi orílẹ̀ ṣe ìdánwò ìkẹ́kọ̀ọ́ gboyè rẹ̀ ní ilé ìwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nílé Ifẹ̀ OAU nígbà náà lọ́hùn-ún. Ẹ̀wẹ̀, ẹni tí ó jẹ́ ẹ̀gbọ́n sí ọ̀gbẹ́ni Adégòkè tí ó ti di olóògbé yìí, Olúgbadé náà já àjàbọ́ lọ́wọ́ àwọn ajínigbé ní ẹnu ìjọ́ mẹ́ta yìí, tí onítọ̀hún sì ti fi gbé bọnu wípé wọ́n ń lépa ẹ̀mí òun nítorí ọ̀rọ̀ àbúrò òun tóun bá káàkiri ni wọ́n ṣe ń lépa òun. Ṣáájú ni ọ̀gbẹ́ni Olúgbadé ní agbẹjọ́rò olóyè Adédoyin ti béèrè lọ́wọ́ òun iye tí òun yóò gbà láti fi paná ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n èsì tí òun fún wọn ni wípé ìdájọ́ òdodo nìkan làwọn fẹ́. Àwa gan gbójú agan sí ọ̀rọ̀ ìfipábánilòpọ̀, ṣùgbọ́n kò yẹ ká rólé apá kan dápá kan sí. A gbọ́dọ̀ gbọ́ látẹnu ẹni tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí náà gan FIBAN Ondo ni wọ́n sọ bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde kan. Látàrí ọ̀rọ̀ olùṣọ́ kan tí ariwo gba ìgboro kan wípé ó bá olóyún kan ní ìbálòpọ̀ ipá nínú ìjọ rẹ̀ ní àìpẹ́ yìí, ẹgbẹ́ FIBAN ìpínlẹ̀ Ondo ti fi àtẹ̀jáde síta látàrí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ alága ẹgbẹ́ náà nípínlẹ̀ Ondo, Captain Fẹ́mi Ògúntúàṣe Àríremákọ̀, sọ nínú àtẹ̀jáde náà wípé ọ̀rọ̀ ìfipábánilòpọ̀ náà tí ó ṣẹlẹ̀ sí olóyè Olúgbénga Fílàní tí gbogbo èèyàn mọ̀ sí Òwúyẹ́, ẹni tí ó tún jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ Celestial àti sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò. Ní àkọ́kọ́, àwọn kò fìgbà kan fojú ire wo ọ̀rọ̀ ìfipábánilòpọ̀ èyíkéyìí nítorí wípé ẹ̀ṣẹ̀ sí ènìyàn àti Ọlọ́run ọba ni. Nínú àtẹ̀jáde náà, wọ́n sọ wípé ìjíròrò wọn pẹ̀lú ẹni tí wọ́n fi ẹ̀sùn náà kàn, Gbénga Fìlání, ṣàlàyé wípé ọ̀rọ̀ náà bí ẹni mọ̀ọ́mọ̀ wá ọ̀ràn sí òun lẹ́sẹ̀ ni, bóyá nítorí àwọn ètò ìwádìí tí òun ṣe tí òun sì ti tẹ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ́sẹ̀ mọ́lẹ̀ níbi iṣẹ́ ìwádìí náà, òun ni wọ́n ṣe pète ọ̀ràn náà fún òun. Gbénga Fìlání ṣàlàyé wípé àwọn ohun tí ó yí ìṣẹ̀lẹ̀ náà ká àti àwọn tí wọ́n dáná ọ̀ràn náà mọ́ òun, ó ń kọ òun lóminú gidi. Nínú àtẹ̀jáde yìí, ẹgbẹ́ FIBAN Ondo sọ ọ́ di mímọ̀ wípé ẹni tí a fi ẹ̀sùn kàn kò ní ẹ̀bi lábẹ́ òfin, ó dìgbà tí ilé ẹjọ́ bá rí àrídájú, àti wípé àwọn ṣetán láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró gẹ́gẹ́ bí ẹgbẹ́ láti rí i wípé ẹni tí ó bá jẹ̀bi ọ̀rọ̀ yìí jẹ ìyà ní ìbámu pẹ̀lú àgbékalẹ̀ òfin. Kò ní jù báyìí lọ lónìí lórí bó ṣe ń lọ lórí Kí la rí gbọ́. Ẹ tí mo padà wá nígbà míì tá a tún máa mú àwọn ìròyìn lóríṣiríṣi lọ́kọ̀ọ̀jọ̀kan wá fún yín. Ẹ má gbàgbé láti bá iléeṣẹ́ Kí la rí gbọ́ dòwò pọ̀. Ẹ lè rí wá káàkiri lórí ayélujára, kẹ́ ẹ bá wa dòwò pọ̀ kí Ọlọ́run ṣe àmì sí okòwò yín àti gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ lè bá mi parí lórí Instagram lórí TIROZYT, TIROZYT. Orí ìgbà mi.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún rárá rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárí Gbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí, wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka o.
Ọ̀rọ̀ sùnùkùn.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issues is a very sensitive issue in every society.
Ó máa rí kó bá yẹ ṣe ìrẹ́ bàbá rẹ̀ lónìí kiri.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárí Gbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Ẹ lè sẹ́nsà mi, orí mi lẹ́ máa band. Ẹ kì í ṣe investor mi, ẹ kò ṣì lọ́kẹ́.
Tẹ bá edit fíìmù tán, tẹ́ bá tí ì fi orin sí tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù. Yẹmí My Lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kí la rí gbọ́.
Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otunu Fast Back Guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack.
CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Fẹ́ràn tọ́rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Mílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?
Irọ́ mi nínú mo kì í.